Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ajá tó máa sọnù, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: ajá tó máa sọnù kì í gbọ́ ìfẹ́ ọlọ́dẹ. Àwọn míì máa ń sọ wípé kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Èyí ó wò jẹ́, ajá tó máa sọnù kì í gbọ́ ìfẹ́ ọlọ́dẹ. Àti ìfẹ́ àti fèrè méjèèjì, wọ́n fi ń pè èèyàn ni, wọ́n fi ń fọhùn ni. Léyìí tó túmọ̀ sí pé lábẹ́ bó ṣe wù kó rí, ajá tó máa sọnù kò ní fọkàn sí bólówó ẹ̀ ń pè jù bẹ́ẹ̀ lọ. Irọ́, wọ́n máa ń lo èyí fún àwọn èèyàn kan tó jẹ́ pé wọn ò kí ń fẹ́, wọn ò kí ń tẹ́tí, tinú wọn nìkan ni wọ́n máa ń fẹ́ ṣe, tí wọ́n nìkan sì ló máa ń yé wọn. Láti sọ fún wọn wípé, hey, kó tètè ronú pìwàdà, kó tètè gbọ́ràn sáwọn tó jólówó ẹ̀ kọ̀rọ̀ tó yí dọ̀ǹde fún un. Ajá tó máa sọnù kì í gbọ́ ìfẹ́ ọlọ́dẹ. Òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.